Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìdí tí a fẹ́ fi mú fídíò eléyìí wá fún yín, òun náà ni wípé téèyàn bá ń ṣe burúkú, téèyàn bá ń ṣe ohun tí kò dára láwùjọ, tí a bá ń pariwo rẹ̀, tá à ń kìlọ̀ fún un, tá à ń fi ojú wọn hàn de, tá a bá wá rí àwọn èèyàn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, tí àwọn náà bá yan iṣẹ́ rere láàyò, tí wọ́n bá gbé iṣẹ́ rere dání, tí ó jẹ́ pé àwọn tí ẹkún ń gbọ̀n, àwọn tí ìbànújẹ́ tó wà lọ́kàn wọn, àwọn tí omijé ẹkún tó ń sun lójú wọn, tó jẹ́ pé wọ́n ń butútù sọ́kàn àwọn èèyàn, àwọn tí ìbànújẹ́ wà lọ́kàn wọn, tí wọ́n yan iṣẹ́ rere láàyò, tí wọ́n yan àánú ṣíṣe, tí wọ́n yàn láàyò, tá a bá rí irú wọn, tá a bá pariwo irú wọn náà kò burú. Tí a bá yìn wọ́n, kò sí ohun tí ó bàjẹ́ ńbẹ̀. Ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀ Nàìjíríà, Alhaji Oríyọmí Hamzat, òun náà ni òun ni fídíò wa tòní, òun ló dá lé lórí. Àṣé téèyàn bá ń ṣe nǹkan tí ó rò wípé ayé ò rí òun, tó rò wípé èèyàn ò mọ̀, àṣé ayé ń wò ó, àṣé àgbáyé àṣọ ń rí i. Iṣẹ́ rere tí Alhaji Oríyọmí Hamzat tó gbé dání, tó ń fi ìdùnnú sí ọkàn àwọn tí ìbànújẹ́ gbọ́kàn wọn, tó ń fi ẹ̀rín ayọ̀ sí ojú àwọn tẹ́kún gbọ̀n, tó ń butútù síbi tí ẹsẹ̀ ti ń ta ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn lẹ́sẹ̀. Àṣé ayé ó padà rí, àṣé ayé ó padà yìn. Alhaji Oríyọmí Hamzat, iṣẹ́ rere rẹ̀, ọkàn rere rẹ̀, ojú àánú rẹ̀, ó ti bá a débi pé àwọn àjọ lágbàńlá ayé, àwọn àjọ tó fẹsẹ̀ rinlẹ̀, àwọn àjọ tó lóòrìn, àwọn àjọ tó ìtẹ́wọ́gbà káàkiri àgbáńlá ayé, wọ́n ti rìnà rí Alhaji Oríyọmí Hamzat tó ní Àgídìgbo, Àgídìgbo rédíò, Àgídìgbo FM nílẹ̀ Ìbàdàn. Àjọ International Human Rights Commission wọ́n ti pe Alhaji Oríyọmí Hamzat, wọ́n pè é, wọ́n sì fún lámì ẹ̀yẹ, àmì ẹ̀yẹ International Humanitarian Service Award. Ìlú Àbújá lélẹ́yìí ti wáyé o lọ́jọ́ Friday, lọ́jọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 2023. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n wà ń kalẹ̀, àwọn èèyàn pàtàkì, àwọn ẹni ńlá, àwọn lókọlókọ lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan tí wọ́n yan sẹ́ẹ̀rẹ̀ láàyò òun ni wọ́n wà ń kalẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí. Lára àwọn èèyàn pàtàkì, àwọn ẹni iyì, àwọn ẹni ẹ̀yẹ tí wọ́n wà ń kalẹ̀, tí wọ́n jókòó ti Alhaji Oríyọmí Hamzat tí wọ́n jọ gbàmì ẹ̀yẹ lọ́jọ́ náà láti rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, Goodluck Ebele Jonathan. Àwọn náà gbàmì ẹ̀yẹ lọ́jọ́ náà, lọ́jọ́ tí Alhaji Oríyọmí Hamzat tó ń gbàmì ẹ̀yẹ International Humanitarian Service Award léyìí tí àjọ International Human Rights Commission tí wọ́n gbélé wọn lọ́wọ́. Sẹ́rí yìí pé tá a bá ń ṣe rere, ẹ̀san ń bẹ. Bí èèyàn bá sì yan búburúkú náà láàyò, ẹ̀san ń bẹ. Ẹ̀san ń bẹ láyé, ẹ̀san tún ń bẹ lájùlé ọ̀run. Tó bá jẹ́ pé rere nìwọ yàn láàyò, ó jẹ́ múra sí i, tẹ̀wájú. Báyìí ò rí ọ, Ọlọ́run Èdùmàrè ó ń wò ọ́, àti wípé ẹ̀san ò ní gbé.
Tó bá sì jẹ́ pé burúkú níwọ náà yàn láàyò, ìmọ̀ràn mi ni pé jáwọ́ o, torí pé ẹ̀san ń bẹ fún burúkú tíwọ náà yàn láàyò láyé yìí àti lọ́jọ́ tẹ́nìkankan ò ní rí ọ, lọ́jọ́ tí yóò kù ìwọ àti ẹlẹ́dàá rẹ. Ẹ̀san sì ń bẹ, ẹ̀san ń bẹ, bẹ́sàn ṣe ń bẹ fún iṣẹ́ rere, bẹ́ẹ̀ náà ni ẹ̀san ń bẹ fún iṣẹ́ ibi. Èmi ò bá ní kó o jáwọ́ o, kó o yanṣẹ́ rere láàyò, ìwọ náà ò lè bá àgbẹ̀san re láyé yìí àti lọ́run. A kí Alhaji Oríyọmí Hamzat pé wọ́n kú oríire o, wọ́n kú oríire àmì ẹ̀yẹ International Humanitarian Service Award. Ọba mi Èdùmàrè yóò jẹ́ kí gbogbo orí, gbogbo ọkàn, gbogbo ẹ̀mí, gbogbo ọwọ́ tí ẹ̀ ń nawọ́ àánú sí, tí ẹ̀ ń butútù sọ́kàn wọn, tẹ́ ẹ̀ ń dẹ́rìn pa wọ́n, tẹ́ ẹ̀ ń sọ ìrètí tí wọ́n ti sọnù, tẹ́ ẹ̀ ń dá padà fún wọn, ọba mi Èdùmàrè yóò máa jẹ́ kí iṣẹ́ rere yín yóò máa jẹ́ kó.